Owó epo tó kọ́kọ́ gbówó lé òun ló jẹ́ kí nǹkan wọ́n. Ó yẹ kí wọ́n kọjá kó kí pákí wà ń bẹ̀. Lẹ́yìn pákí, kọ́ ní àwọn tó máa ṣe gàrí síbẹ̀. Lẹ́yìn gàrí, lẹ́yìn tó bá yan gàrí, gbogbo nǹkan oúnjẹ á pọ̀. Oúnjẹ bá pọ̀, à ní lè sọ́fà. Owó mọ́tò tó ń tà ń wọ́ lọ́wọ́ bọ̀ lójúmọ́ ó ti pọ̀ jù. 250 ló ibi Ìsẹ́yìn sí pápá lásán, 250 ló fi wọ́n mọ́tò léèdè.
Kí ló ń jẹ́ pápá?
Pápá ìtòsí bẹ́ẹ̀ ni pápá. Pápá ìtòsí Abẹ́òkúta.
Tòsí Abẹ́òkúta.
Ẹ, Ògùn State la wà yìí.
NDA.
Ògùn State la wà yìí. Pápá inside Ewékòró ó ṣe jẹ́ nìyẹn.
So àmọ́ wọn lẹ tí wọ́n ní fún àwọn èèyàn wa náà tí wọ́n ti fẹ́ tó fẹ́ sọ̀rọ̀ náà lórí bí nǹkan ṣe ń lọ yìí náà.
Nǹkan tó fún tọkọ tó gbé nǹkan wọn gan-an òun nìyẹn. Tó bá sọ̀rọ̀ lórí ewédú, ẹ̀ẹ̀rùn àti ọyẹ́ ló jẹ́ kí ewédú, torí pé kò sójò ló jẹ́ kí.
Ẹ ok, ẹ mọ̀ pé tí ó bá sójò mọ́ láti jẹ́ kí nǹkan máa gbè, ẹ mọ̀ pé èèyàn lè tún ṣe bọ́ọ̀ kí wọ́n máa fi jẹ́ kí ọmọ máa wẹ́tà
Ǹjẹ́ wọ́n fún wa lómi ní pápá? Wọ́n fún wa lómi ní pápá. Kọ̀ǹga gan ó gbẹ ní pápá, ṣe fẹ́ gbọ́? Kọ̀ǹga gbẹ ní pápá, wọ́n fún wa lómi ní pápá. Pọ́ǹpù wọn fún wa, wọ́n fi pọ́ǹpù wọ́n fi ń dà wá láàmú.
Wọ́n máa ń ta ṣọ́ máa ń ta fún yín, wọ́n máa ń ta omi yẹn fún yín ní àbẹ́ o?
A ò tójò bá ti kúrò nílé, a ò rí rárá. Kọ̀ǹga máa gbẹ.
Bó wà láti máa ń lo omi níbí?
Kò sí bá agbẹ́bọ̀n olùkọ́, omi ò sún bẹ̀ tó fẹ́ gbọ́ ní pápá. Agbẹ́bọ̀n olùkọ́, omi ò sún bẹ̀.
Ok, tí lẹ́yìn tí yẹn ò bá tún kí yẹn náà bá tún ní ẹ kí irú yẹn bá ti ṣẹlẹ̀ náà, ó ní nǹkan tó tún máa ń ṣe. Wọ́n máa ń gbé àwọn táǹkì, wọ́n máa fi ń gbé àwọn omi wá sí àwọn ìlú tí ò bá sí omi, because ní òkè ọya náà ní north.
Wọ́n tí gbé débi, wọ́n tí gbé débi, wọ́n tí gbé débi àwa.
Ọ̀ kì í ṣe Ọ̀ ń ṣe irúkọ bẹ́ẹ̀ ní ìgbà yìí Àmọ́ wọn lè wá ní fún wọn kọ́ bá yìí ṣe.
Wọ́n tí gbé débi àwa. Ẹ kọ́ ń ṣe fún wa ni. Kí ló ti fẹ́ ṣe sí kọ́ ń ṣe fún wa, òun la fẹ́. Ẹ fẹ́ gbọ́?
So kò sómi ní gbogbo bíbá báyìí, ibà ti gbẹ.
Omi wà lárígbájó.
Ok, Àrígbájó.
Bẹ́ẹ̀ bọ́ọ̀ náà ṣe tá fi owó rà.
Ẹ tún fowó rà á?
À ń fowó rà ni.
Tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
So ẹ ṣé gan.
Ṣe jẹ́ nìyẹn. À ń fi tá a ti rà gan ó jì. Ẹgbẹ́ wa máa fowó, a máa fowó rà. Àwọn tó máa lọ fún wa yẹn, wọ́n máa tún gbowó.
Koiki Media bringing the world closer to your doorstep. 21st of December 2023, live at Arigbajo, Ewekoro Local Government, if Ogun State.